Gbogbo bí tẹ bá wà báyìí, Ọlọ́run ní dẹ́lẹ̀ rí.
Ń bá ní Muhammad sọ̀rọ̀ pé.
Ọlọ́run bá tó láyé tọ́lọ́run kó bá mi tẹ́ bàbá mi Muyideen Ajani Bello, kó bá mi tẹ́ wọn sáfẹ́fẹ́ rí, kó ṣàforíjì fún wọn, kó pàṣẹ wọn rẹ́. Ẹ gbogbo àwọn ọmọ wọn tí wọ́n tó ń sunkún lọ́wọ́, kọ́lọ́run bá mi tù wọ́n nínú, kọ́lọ́run bá mi tù wọ́n nínú. Ah bàbá, ẹ Ọlọ́run fi rẹ̀ hàn ẹ̀rọ Ọlọ́run ọ̀pá bàbá lọ́jọ́ Friday. Ẹ ó fi hàn pé ẹni Ọlọ́run dáadáa ni bàbá Muyideen Bello.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. A dúpẹ́ fún Ọlọ́run ọba. Alhamdulilayi. Ọpẹ́ ní fọ́lọ́run, alhamdulilayi. Adẹ̀kú tó ṣẹlẹ̀ lánàá nípa ti bàbá wa. Wọ́n padà sọ́dọ̀ Ọlọ́run ọba tó dá wọn. A dúpẹ́. A dúpẹ́ lọ́wọ́ gbogbo Kìrìsìtẹ́nì ní o. Oníṣẹ̀ṣe míì náà dìde, wọ́n bá wa kẹ́dùn. Èyí tó sì bú wọn bú wọn, èyí tó ṣépè fún wọn ṣépè fún wọn. Kí ni mo wá fẹ́ fàyọ nínú ọ̀rọ̀ yìí ni pé ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ fa ìkan nínú yín létí fún nǹkan tó sọ. Mo sì tún gbọ́ tán ní ta lọ́lọ́run náà sọ. Ojú tèmi fi wo ọ̀rọ̀ náà, bírọ́dà mi kan àáfàá ní nílọrin, ó fèsì sọ̀rọ̀ yẹn, ó sì rí sọ bó ṣe yẹ kó sọ. Èyí tínú mi wá dójú, òun ni Sunday Igboho. Ó fọ èsì náà, ó ṣe àdúà, ó fọhùn lórí ikú bàbá bí ò tiẹ̀ ráyè lọ, torí èmi gbẹ̀bí Fálárì o.
What are you looking for?
Ẹ bá wa gbọ́wọ́ lé o, ẹ̀yin onípolówó yẹn wá bí gbàjáre. Ah, àwọn onípolówó ìwà làwọn pọ̀. Ẹ wá bí gbẹ, wá bí gbà, ẹ bá wa ṣí ẹ. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ, àwọn ọ̀rọ̀ kàbìtìkàbìtì tó lágbára òun la fẹ́ gbọ́.
Tí màá rí tó ń ṣe tí ò dáa, tí mo sì fẹ́ fẹnu sí kí n wá máa pẹ́kọ̀rọ̀ irọ́ o. Èmi ò sì kì í báyàn jíjà oróòtọ́ ọ̀rọ̀ tó ṣe kó mọ̀ lè sọ fún un. Sunday, ìwọ náà kú ara fẹ́ra kù. Èmi mọ̀ pé ẹni téèyàn bá nífẹ̀ẹ́, kódà kò sí tí ń bá ń ṣe lójú ẹ̀ dáadáa ni. Ìhà tí bàbá kọ sí ọ, ìhà tó kọ sí bàbá, èmi mọ̀ pé ikú bàbá ó wù ẹ́ lára gan-an. Ọlọ́run foríjì bàbá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ àtàdúrà tó ṣe.
Àmín.
Ọlọ́run fọ̀run kẹ́ wọn, yóò foríjì gbogbo àwọn òbí tiwa náà. Mo wá fẹ́ Sunday, dákun torí Ọlọ́run, bá wa pàkíyèsí tó o bá tiẹ̀ rí yọ̀ǹbọ̀ yìí bá sọ̀rọ̀, ta lọ́lọ́run pàdí rẹ ni tímọ́tímọ́ dáadáa. Tó bá nífẹ̀ẹ́ rẹ o, ohun tó jù sílẹ̀ fún bàbá Muyideen, ohun náà ní agbára.
Ó kọjá bẹ́ẹ̀.
But ibi tó ojú ibi ojú ibi tó ní kálukú òwò sí yóò yàtọ̀. Ká tó sọ, ká àwọn èèyàn tó sọ di nǹkan míì mọ́ lọ́wọ́. Mo rò pé ńgbà òun náà sọ̀rọ̀ tán, ní òpònú yìí, òun náà dìde ó sọ̀rọ̀. Èébú tó wáá fi bú bàbá Muyideen, èpè tó ṣẹ́ fún bàbá Muyideen,
Ó pọ̀, kò dáa.
èmi ò mọ bóun pẹ̀lú bàbá Muyideen ṣe jẹun kan gbá.
Wọ́n pọ̀ tán ṣépè fún bàbá yẹn o, àwọn oníṣẹ̀ṣe.
Kí wá ṣẹjọ́ lọ́wọ́ rẹ o, ẹ̀yin mùsùlùmí wa. Kì í ṣẹjọ́ lọ́wọ́ ẹ̀, ẹ̀yin mùsùlùmí wa, kí n tó fún òun ní èsì tiẹ̀. Mo tún sọ gbogbo ohun tó ṣẹlẹ̀ pátá tó bá ń ṣẹlẹ̀ látòrí àáfàá, oníṣẹ̀ṣe, oníkìrìsìtẹ́nì, Saheed Shittu ló dálẹ̀. Saheed Shittu ló dálẹ̀, gbogbo ẹnu lèmi fi sọ o. Sunday Igboho sọ sì mọ̀ pé ọ̀rẹ́ rẹ tímọ́tímọ́ ni Saheed.
Ṣé ń gbọ́ ṣe?
Ohun tó fi sọ̀rọ̀ sí bàbá, ah, wisdom máa sọ̀rọ̀ lọ́jọ́ náà o. Ó dáa púpọ̀.
But action tí ò rí, kì í ṣe bàbá nìkan, kì í ṣe bàbá nìkan. But ó wá ti ń rí action ní ìsìn. Sunday Igboho, dákun mọ́ dá sí i. Bàbá kú, bàbá kú o, bàbá kú, bàbá kú. Wọ́n bá fẹ́ gbàgbé ọ̀rọ̀ Saheed Shittu lórí tàwọn ọmọ oníṣẹ̀ṣe, àwọn Yorùbá Nation tán sọra wọn di oníṣẹ̀ṣe. Sunday mọ́ gbà síbi inú pé mo ní Yorùbá Nation ni wọ́n òun sọra. Mo ní proof tán fi sọ pé ńgbà tí ò ṣeé ṣe mọ́ làwọn fi yí sí toníṣẹ̀ṣe. Mo ní proof yẹn o, mo ní show yẹn lọ́wọ́. Tó o bá fẹ́ rí bí wọ́n ti ń sọ, mo ní show yẹn lọ́wọ́, mo ní ohun show yẹn lọ́wọ́. Ló jẹ́ kí n pápọ̀ báyìí. Báwọn sọ, ikú yẹ bàbá Muyideen, wàláì ikú yẹ bàbá Muyideen. Àá, ikú yẹ bàbá Muyideen. Bí kú ó sì ṣe yẹ gbogbo ẹ̀yin pẹ̀gànpẹ̀gàn lórí àwọn èèyàn ńláńláńlá tán ti fara gbólẹ̀ fún Ọlọ́run, bí kú ó ṣe yẹ wọ́n ní sojú ẹ̀yin ọ̀tá ni. Wàláì tàláì, ẹ̀ kàn ń ṣe lásán ni. Bàbá Muyideen ti bọ́ sípò òótọ́. Gbogbo ohun bá ntí bá wa ṣe, ó kú òun àtọlọ́hun, ó kú bàbá àtọlọ́hun. N táwa ń sọ níta yìí ìníkọ́lọ́hun bá wa fi dáríjì wọn.
Àmín Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, ìníkọ́lọ́hun fi bá wa dáríjì wọn.
Àmín.
Àwa ká dájọ́ fún bàbá ipe yín ọ̀rọ̀ tó sọ sí àwọn ìjọba kankan, torí ibi tí Saheed Shittu náà ti gbé tiẹ̀ náà jáde nìyẹn. Kó tó di pé Saheed Shittu fi wọ́n pawó, jẹrẹ́ nìkan tó tó bẹ́ẹ̀ tó sọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde. Lẹ́yìn ìgbà Saheed wá tó ti sọ tán tó lóun kò jẹ́ ìjókòó, gbogbo kinní yẹn kò lẹ̀, kò rí kó kúrò lẹ̀ mọ́. Facebook ó máa gbé wá lọ́dọọdún ni. Èmi máa pa òmí rẹ ni tí Facebook bá gbé wá. Kò sí ṣó tá a ṣe tí gbogbo tó ṣẹlẹ̀ láti 2020, láti 2019, 2018, 2016, ó ti fákàsì ni o, ó ti òṣèlú ni o, kò sí tí Facebook kì í gbé padà wá.
Má báyọ̀ kíkọ ẹ̀ ní.
Facebook dàbí wáàsí táwọn àáfàá tán máa sọ pé tó o bá kú tán, àwọn màláìka ó jí ọ dìde. Wọn á ní kí ló gbélé ayé ṣe, tó o bá fẹ́ purọ́ wọn sì fi hàn ọ́. Ó ní Facebook jẹ́ ìtàn ní Facebook, òwe ńláńlá ní Facebook pa fún wa. Abẹ́ ẹ̀ mọ̀ ni, kò sẹ́ni tí ò ní kú. Àlìmútùrìgà ń kó wá ni. O ò lè sọ pé o lágbára n tó lágbára ju gbogbo àwọn ẹ̀dá lọ láyé. Àtàfáà ni ọ́ ni o, oníṣàngó ni ọ́ ni o, ọlọ́bàtálá ni ọ́ ni o, ọlọ́ya ni ọ́ ni o, ọlọ́ṣun ni ọ́ ni o, olóògùn ni ọ́ ni o, aláwo ni ọ́ ni o, ikú làgbà gbogbo ẹ̀. Lẹ́yìn náà ńkọ́, ọba mi Elédùmarè, òun ló tó ẹni tí ó pa ọ́ tí ó sì ní jí ọ mọ́. Èyí tó bá wù ń ló lè tún tají, tí ó tún wá fi hàn àwọn ọmọ aráyé, tí ó tún sọ Ọlọ́run tí máa sọ dókítà di òpùrọ́. Bẹ́ẹ̀ ni bí bá rí bẹ́ẹ̀ bó ṣe máa sọ pé òun lè gbé ọmọ sínú kínní. Ìmí wà yóò yé, ìmí wà kò ní yé. Bó bá délé ayé tán, ẹ máa wo bọ́n ṣe ń rí. Ṣé wàá lè dàbí pitọ́lọ́ ń gbé pamọ́ sí tí ó sì bóde?
Bí tọ́lọ́dúnmarè ṣiṣẹ́ kò lè dàbí láéláé.
Wọ́n máa ń sọ̀ sídìí rẹ̀, wọ́n fẹ́ tú sí Ọlọ́run wò ni, wọn ò lè rí tú. Wọ́n kàn mọ̀ lè tí wọ́n máa ń lè tíráì rẹ̀. Ẹ̀ rí wọ́n láwọn fẹ́ lọ wo ẹni tí ń jọ́ lọ́run lókè ẹ̀ worú nǹkan ìmí ò wọn ò dé mọ́. Wọ́n láwọn fẹ́ wo ohun tí ń bẹ nísàlẹ̀ omi, omi ò dé mọ́. Ǹjẹ́ ẹrẹ́ni tó lọ ọ̀run tó bọ̀? Ǹjẹ́ ẹrẹ́ni tó lọ sókè pẹ̀lú Nokia tó lọ tó lọ tó bọ̀ pẹ̀lú ẹ̀mí gúngún? Kódà Èyí tó bá jáde tó bá bọ̀ báyìí kó tó lè sọ tójú rẹ̀ rí yóò gbẹ́mìí mì ni.
Kò tiẹ̀ ní rántí mọ́.
Ìwọ, mo wá fẹ́ bi ọ́ léèrè. Bàbá Muyideen ò ṣẹ̀sín o. Wàláì, bàbá Muyideen ò ṣẹ̀sín. Ikú tó dáa ló pa bàbá Muyideen, ló wọlé tọ̀ bàbá Muyideen. Àsìkò sí ní èèyàn wà ní 85, kí lẹ tún fẹ́? Ẹni ń wọ 100 tí ń wọ 120 tí ń ṣe gbogbo ẹ̀ overtime ni. Kórọ́mọ rẹ tọ́jú rẹ̀ ní irú ẹ̀yìn ilé sá fún irú òbí bẹ́ẹ̀. Wá wo àwọn èèyàn tán wá sin bàbá Muyideen. Àwa tá a wà ń lu èbó yìí, wàláì, èmi bí ẹnìkan bí kí n wà Nàìjíríà ni, bí kí n wà Nàìjíríà ni. Ó yá, mo wá fẹ́ bi ọ́ léèrè ńgbà tí olórí oníṣẹ̀ṣe yín kan kú. Kó tó kú, wọ́n mọ̀ wọlé, wọ́n kó ìyàwó rẹ̀ méjèèjì mọ̀ ni. Bẹ́ẹ̀ lòun láfọ̀ṣe, òun ní gbohùngbohùn, òun ní oògùn, òun ní òun lẹ́sùn nulẹ̀, òun lọ́bàtálá nulẹ̀, òun ní gbogbo ẹ̀ nulẹ̀.
Ló bá tán.
Ó sá, ó sá. Bíbóde rẹ̀ tó bóde ńkọ́? Bíbóde rẹ̀ tó bóde ńkọ́? Kó lè bá a mọ̀ pé ibi tọ́lọ̀ ti ní irọ́ lẹ gbé dání nù. Torí wọ́n ní a má bú ẹ̀sìn èèyàn, ṣùgbọ́n ní èyí tí wọ́n fẹnu sí, màá bẹ́ẹ̀ yà bẹ̀rẹ̀ díẹ̀, torí mi ìfẹ́ fẹnu ba irú nǹkan bí ìṣẹ̀ṣe ìsìláàmù ká máa bú àwọn ẹni ń sọ̀rọ̀ sínú ẹ̀sìn yín gan. Mo máa ń sọ fún wọn, ẹ̀yin náà máa ń gbọ́ ọ̀rọ̀ mi tí mo máa ń sọ. Mi ò fi kankan bù wọ́n. Tá à bá fẹ́ kán ta mẹ́ ẹ̀sìn wa. Ó yá, ẹni tó lóun gbé ṣẹ̀ṣẹ̀ dání, kí ló dé tí ò fi lọ gba àwọn ìyàwó rẹ̀ méjèèjì tí wọ́n wọlé kó? Ògùn tẹ́ ẹ bọ́bọ́bọ́bọ́ ló mọ̀ lọ bàbá yìí mọ́lẹ̀, ó pàdánù nẹ̀. Ògùn pàdánù, Ọya ò rí jí, Èṣù ò rí jí.
Ó ga o.
Ó gbóúnjẹjẹ lọ́wọ́ ẹbọra, ó gbóúnjẹjẹ lọ́wọ́ Èṣù. Ẹ̀ ń sí lò, tẹ́ ẹ̀ bá máa sí lò ní kò ní rí bẹ́ẹ̀. Ìwọ arákùnrin, ó fẹ́ méjì yín gbọ́ ìyáláyà ọ̀rọ̀.
Ẹ fún wọn.
Kí Sunday ó fà yín létí gan-an.
Kò kọ Sunday.
Kó bá wa bá yín sọ̀rọ̀ níbi tẹ́ ti ń gbọ́. Ṣọ̀rẹ́ yìí tí Saheed Shittu ṣe kò ì jábọ́ o, kò tí ì bọ́ o nínú ọ̀rọ̀ yìí. Kó mọ̀ ṣe bí bóyá bàbá kú. Bàbá kú. Bàbá kú. Àwọn ọmọ bàbá wà láyé. Bàbá ò ṣépè fún, bàbá ò sọ pé kódà kò yọjú sí bàbá. Bàbá tó ń kìlọ̀ fún ní pé àwọn ibú àfáà wọn sì bọba. Bàbá mọ̀ pé oníṣẹ̀ṣe ló pọ̀ nínú ọba. Bàbá sọ bẹ́ẹ̀, fídíò yẹn wà lọ́wọ́ mi. Wọ́n lóò rí olè bú, ó rí apààyàn bú, ó wá ń sọ̀rọ̀ sí ọba àtàfáà, kò ṣeé ṣe. Fídíò yẹn wà lọ́wọ́ mi. Àní tí Saheed Shittu dálẹ̀ lẹ̀ kò lè tán, ṣùgbọ́n gbà bá fìkan nú yín jófin papọ̀ mọ́ Saheed, ẹ jáwọ́. Ẹ kọ̀ntínú lórí Ọlọ́run ànábì tẹ́ ń bá wí. Ìwọ wá ń fi kú yọ̀yàn. Ẹni ògún lọ̀ mọ́lẹ̀ yanyan, ààfin yọ ní gbogbo ọjọ́ tí nǹkan yẹn ṣẹlẹ̀. Àtúnbà kẹ́dùn ní kó pàdánù ọ̀nà méjì. Àbò rẹ̀ nìkan kó jáde kó sọ pé ògùn yín ò ṣiṣẹ́, Ọbàtálá yín ò dìde, Èṣù yín ó ti fún ọmọ Ọlọ́run, ó ti fún lẹ́bọra jẹ, ó ti fún lóúnjẹ jẹ, ó sì ti gbé mi. Ǹjẹ́ rẹ́ nìkan kó jáde kó sọ bẹ́ẹ̀? Téèyàn bá lọ́mọdé ní ọmọdé kọ, tẹ́ ẹ bá fẹ́ fi pawó ẹ̀ ní rówó náà ná. Ẹ jẹ́ kí kinní yìí ó yí ká.
Igboho, fa àwọn ọmọ rẹ létí, fà wọ́n létí, o mọ̀ wọ́n, ò mọ̀ wọ́n, fà wọ́n létí. N tó jẹ́ ń sọ fún ẹ pé o fà wọ́n létí ni pé wọ́n ti declare ara wọn. Mo ní fídíò yẹn lọ́wọ́, tí n bá ti mú jáde màá tún jù sí ẹ kúkú mọ̀ yá kàṣẹ́ẹ̀tì. Wọ́n ní gbà Yorùbá Nation ò ṣeé ṣe mọ́ làwọn fi bọ́ sínú ìṣẹ̀ṣe.
Ṣé ẹ gbọ́ àwọn ọmọ àlè, àwọn abanilójú jẹ́?
Ní ọjọ́ kìíní tí mo ṣe ọ́díò tí mo ní àwọn ọmọ Yorùbá Nation náà wà nínú ìṣẹ̀ṣe, kì í ṣe Yorùbá, kì í ṣe ìṣẹ̀ṣe.
Ṣé ẹ gbọ́ ṣá?
Gbogbo àwọn ọmọ tán wà nínú Yorùbá Nation àwọn ní ọ̀rọ̀ tó sọ yìí o tó ó kù ọ́, ó kù ọ́, kò kù ọ̀rọ̀. Bàbá ò bà yín lẹ́sìn jẹ́. Ibi bàbá bá ti bà yín lẹ́sìn jẹ́, ńjọ́ wọn lọ wáàsí. Tẹ́yìn náà bá ń ṣe wáàsí yín, tẹ́ ẹ bá ní ẹ má mú nǹkan míì mọ́, ìṣẹ̀ṣe ni ẹ máa ṣe, kò sẹ́ni tí ó dì yín lọ́wọ́ mú. Tí mùsùlùmí bá ní à ọ̀nà ìsìláàmù nìkan ni ẹ̀sìn, kò bu yín.
Bẹ́ẹ̀ni.
Ara àwọn obìnrin tí wọ́n ń pèrún, ńbo la fẹ́, ńbo làwọn àfáàfẹ́ bá wọn yẹn sí? Nǹkan ti dé, ẹ fura ni. Abẹ́ ṣe bí àwa gan tá a ní mùsùlùmí ni wá, tá a ló mọ ibi tóun máa lọ dépò wọ́ tó sọ nǹkan kan dán lọ́hùn ọba rẹ̀. Àìmọye mo ní inú ẹbí náà, mi ò ti torí ẹ̀ sọ̀rọ̀ tí ò dáa. Ó pè wọ́n ni n tó wù wọ́n ṣe ni. Èmi ti rẹ́ni tó yẹ pé nù ṣẹ̀ṣẹ̀ yìí náà ló ní à ó ní ẹjọ́ ẹ dákun ẹ fi wọ́n lẹ̀ jàre. Ó ní mo bọ́lá pé àìrí kan ṣe kan yìí náà ni làwọn fi sí péèjì pé tó ti ṣẹ̀ṣẹ̀ yìí ló máa tírẹ́ǹtì, làwọn fi sí péèjì. Ta ni ó mọ bọ́ wọn rin sínkín? Mo ní fídíò ọmọkùnrin yẹn lọ́wọ́ tó sọ ọ́. Nínú yín náà ni ẹ̀ ń tanra yín ni, ṣùgbọ́n tẹ́ ẹ bá ń tanra yín, má fi ẹnu àbùkù kan bàbá òun bàbá níta gbangba, ó jẹ ẹgbàá rẹ o. Èmi sì mọ̀ pé olórí oníṣẹ̀ṣe yín ò lè fara mọ́ ní tó sọ yìí. Wọn ò lè fara mọ́ ní tó sọ yìí láyé. Kódà bí bàbá wa Ọ̀jájá kábíyèsí tán bá gbọ́ ní tó sọ yìí gan, tán bá mọ̀ ọ́ tàbí wọ́n bá mọ ibi tó wọ́n kìlọ̀ fún ẹ.
What are you looking for?
Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, òun lẹ ń gbọ́ yẹn o, a sì máa wá analyse o. Ẹ jẹ́ àpolówó. Ìpolówó ọjà ká sáré gbé wọlé. Ẹ wò ó, ready to wear lóríṣiríṣi, long wà, short wà, kaftan wà, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. Ẹ gbá mi láago, ẹ gbá mi láago.
Jọ̀gbọ́n, ẹ lọ ṣọ́ra yín. Owó yín, owó ìranù tẹ́ ń wá tó jẹ́ pé kò sí tẹ́ ẹ̀ lè fi. Ẹ wo inú position tí Saheed Shittu wà, kò jọ kọ̀rọ̀, kò jọ ahoro ní ń gbé káàkiri, ọ̀nàkọnà ló ti tẹ́. Tẹ́yìn náà ò bá fẹ́ fà tẹ́tẹ́ dì. Ìṣẹ̀ṣe tẹ́ ẹ gbé dání, tẹ́ ẹ bá ilé fi respect mú lẹ́yìn kéékèèké, àwọn ẹni ń fúnra wọn lésì. Tán bá dàgbà jù yín lọ, wọ́n á máa mú n tó yẹ kán sọ, wọ́n á mú jáde o. Ẹ rí i pé wà nù ìṣẹ̀ṣe yìí ní tẹ́ ń bá ń sọ̀sọ̀kúsọ báyìí, ó lè dà yín. Ìṣẹ̀ṣe yẹn ò ní faramọ́ fún yín.
Bẹ́ẹ̀ nítorí kò sábòsí.
Ẹ má ṣàkóbá fún ìṣẹ̀ṣe yín.
Alábòsí ò lè ṣẹ̀ṣẹ̀ ṣe.
Ẹ má ṣe àkóbá fún ìṣẹ̀ṣe yín. Orí yín sì ni ó ti fi bẹ̀rẹ̀ láti lè jẹ́wọ́ bó ṣe jẹ́. Tó bá jó òótọ́ ọ̀rọ̀ ló bá gbé dání, tó bá jẹ́rọ́ ló bá gbé dání, ìṣẹ̀ṣe ò fi hàn yín o. Lórí ọ̀rọ̀ tó sọ lórí bàbá Muyideen, asalaamu aleykum.
Wa alaikum salam.
Saheed Shittu, sórí tó dálẹ̀ láti bí ọdún 7 kò tán lẹ̀, ńlẹ̀ fi ń wówó kiri, lẹ̀ fi ń wá owó kiri, owó tẹ́ ẹ̀ lé tó jẹ́ pé àwọn ọmọ ó ti kó bá ìrandíran yín. Ẹ̀yin oníṣẹ̀ṣe náà wàá fìyẹn ṣàríkọ́gbọ́n, ẹ̀yin náà bó sínú ẹ̀. Káì, ó lè má jórí ẹni ó ti bẹ̀rẹ̀ ìwà arákùnrin.
Òun la ti gbọ́ yẹn o, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá náà. Òun tó wá jẹ́ títí wá ń bẹ̀ tá a máa fi fún ìyá Kẹsẹ̀tì lésì, òun ni ti olóyè Sunday Igboho tí màmá Kẹsẹ̀tì tí wọ́n sọ. Màmá Kẹsẹ̀tì, ẹ kú àgbà, àgbáyé àtúbọ̀ dalẹ̀ torọ́dún tuntun là ń lọ wọ̀ yìí. Àgbáyé á ṣe kí ni? Àgbáyé á dalẹ̀. Ẹ láwọn ọmọ tó sá nínú Yorùbá Nation, ṣẹlẹ̀ evidence ẹ̀, because àwọn tá a gbé Yorùbá Nation dání, tí àti torí owó ṣe, tí àti torí olè ṣe Yorùbá Nation, àmọ́ra wa o. Ẹ gbádùn mi, màmá, àwa mọ́ra wa o, àmọ́ra wa, àmọ́ àwa tá à ń ṣe Yorùbá Nation. Gbogbo àwọn tẹ́ ẹ̀ ń sọ yẹn, àwọn tó wá jalè nínú ìrìn àjò Yorùbá Nation ni. Ẹ wá ní kí Sunday ọmọ Adéyẹmọ kó lọ bù wọ́n so. Ẹ jọ, torí Ọlọ́run, ṣé Sunday ló gbéṣẹ́ lé wọn lọ́wọ́? Are they not adults? Adult ni wọ́n, wọ́n yìí ṣọmọ kékeré. Ìgbòho láṣẹ lórí wọn débẹ̀. Màmá, ẹ wá ra aṣọ o. Mo fẹ́ máa fi aṣọ wọn wá tẹ́lẹ̀ ni. Ẹ jẹ́ ìjòkó kí n fi dá màmá Kẹsẹ̀tì lò. Ìgbòho ò ní àṣẹ lórí wọn. Kò sí nǹkan tó kan Ìgbòho kan wípé àwọn ọmọ kan tó sá nínú Yorùbá Nation ni wọ́n lọ darapọ̀ mọ́ oníṣẹ̀ṣe tí wọ́n wá ń bú bàbá Muyideen. Kò sí nǹkan tó kan Ìgbòho. Àti wípé gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ́ wá jáde tẹ́ ń bú òkú ọ̀run, odù Ifá wo ló kọ yín wípé ẹni tó bá ti kú o, kẹ́ máa fi ṣẹ̀sín, kẹ́ máa fi ṣẹlẹ́yà? Inú odù Ifá yín wo lẹ ti rí kà? Kí ló dé tẹ̀ jẹ́ kó gun omi? Ọ̀pọ̀lọpọ̀ àwọn oníṣẹ̀ṣe wá jáde, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi nípa ikú bàbá Muyideen. Àwọn set kan jáde, mo fojú mi rí lórí social media, wọ́n ní iṣẹ́ kinní kan tí bàbá Muyideen ṣe, àwọn nǹkan kátikàti, òun ló pa bàbá Muyideen, àṣírí ikú tó pa bàbá Muyideen, àṣírí this and that, nítorí pé bàbá Muyideen kò rìn lọ́nà tó tọ́, kò ṣe kinní kan. Kídẹ̀ ní títí yín, bàbá 85 years, ẹ bẹ lóhun kẹ́yìn náà tiẹ̀ pé 70. Ẹ lọ wo gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ nípa ikú tó pa bàbá Muyideen yìí, wọn ò tí wọ 70 years o. Wọn ìmí ni wọn ò tí wọ 60, ìmí ni wọn ò wọ 50 o. Ẹ dẹ̀ ń bú òkú ọ̀run. Ìjà tẹ báyọ̀ jà títí títí lójú ayé tó fi jẹ́ Ọlọ́run nípè, tó padà sọ́dà dáni wáyé, tó padà sí ọ̀dọ̀ Olódùmarè tó dá gbogbo wa. Ẹjọ́, ṣéjà yóò tí tò? Ṣé kò yẹ kẹ́ jáwọ́ nínú àpọ̀n tí ó yọ, kẹ́ jáwọ́ nínú ìwà ìbàjẹ́? Ṣé kò yẹ kẹ́ fi wá ẹni bẹ́ẹ̀ sílẹ̀? Ṣé kò yẹ kẹ́ fi lọ́rùn sílẹ̀? Instead of that, ṣe lẹ continue àti máa bú bàbá yìí àti máa bully ẹ̀? Ẹ bully bàbá yìí lójú ayé wọn títí tí ẹ tún bully òkú wọn. Ẹ̀kọ́ ìwọ kan wá jáde, ẹwọ ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ ní the beginning yẹn wípé ikú ẹ̀sìn ni bàbá Muyideen, ikú bàbá tó kú lọ́jọ́ Jímọ̀. Wọ́n sì sin bàbá kó tó kírun aago 4, kó tó lọ kí Jímọ̀, wọ́n sin bàbá yẹn. Bàbá yóò bá wọn kí Jímọ̀ yẹn láyé, bàbá lọ kí lájùlé ọ̀run. Nínú gbogbo àwọn àáfà ńláńláńláńlá, bàbá Muyideen yàtọ̀. Bàbá yóò bá wọn gbèsè yàbò sí. Bí wọ́n bá pe bàbá yìí lóde, gbogbo àwọn tó pe bàbá yìí ni bàbá yìí máa lò ní kòbókó ọ̀rọ̀, ọ̀rọ̀ ìjìnlẹ̀, ọ̀rọ̀ ìṣítí. Bàbá Muyideen ò bá wọn gbèsè yìí kà. Bàbá rìn lọ́nà tó tọ́ tó yẹ. Bàbá Muyideen ò fẹ́ràn owó títí tí wọ́n fi jáde láyé. Tó bá yẹ pé bàbá Muyideen fẹ́ràn owó ni, ẹ fún mi ní fọ́tò táwọn àti Tinubu yà. Ṣèbí bàbá Muyideen nìyí ní Tinubu pààrà ọ̀dọ̀ wọn nígbà yẹn lọ́n tó fẹ́ ṣe election. Bàbá yóò ti torí pé débẹ̀ ó jẹ president, kí bàbá yẹn tẹ ọmọ ìdíyẹ pa sábùjá, àbí kí bàbá yẹn máa wá contract fáwọn ọmọ wọn lọ́dọ̀ Tinubu, báwọn pẹ̀lẹ́ tó ṣe alátìlẹyìn fún. Àwọn ọmọ Yorùbá tàtà, gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, ọmọ kan níyẹn, kì í ṣe ọmọ àlè. Ẹ má hùwà bí ọmọ ẹrú, ẹ má jà bí ọmọ ẹrú, ẹ ṣe jẹ́jẹ́. Ẹni tó bá ti kú, ẹ fi sílẹ̀ kó máa bá tiẹ̀ lọ. Kí la fẹ́ gbà? Kí ló fẹ́ jẹ́ èrè wa níbi gbogbo nǹkan tá kàn ń bára wa pò, tá à ń bára wa fà? Kí ni gain wa? Kí lẹ fẹ́ gbà bẹ́ẹ̀? Kí ló dà fún yín tó wá fi wá di ohun tí àtobìnrin àtọkùnrin yín wá bẹ̀rẹ̀ sí ní bọ́ta, tẹ wá ń gbé bàbá yẹn ṣépè?
Ẹ̀ ń gbé bàbá Muyideen iṣẹ́ èpè burúkú burúkú tó tó yìí nígbà tí bàbá bàbá kú tán. Ẹ ṣe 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 tẹ́ máa ti mọ̀ pé ó níwà tútù bí àdàbà òun ni bàbá yẹn. Nígbà ayé bàbá yẹn, aṣáájú àwọn oníṣẹ̀ṣe tó máa ń bú bàbá yẹn lọ́tùn lọ́sì. Bàbá yìí ò máa sọ̀rọ̀. A máa gbọ́ pé bàbá Muyideen Ajani Bello ó charge èèyàn kan fún defamation of character. Gbogbo àwọn ìgbé wéwìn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 w Ẹ fi wọ́n sílẹ̀, ẹ má fi kú yọ̀ wọ́n. Ẹlẹ́rẹ́yìn ọ̀táyé, ẹrẹ́yìn this, ẹrẹ́yìn that. Kí ni bàbá Muyideen fi jọ́ táyé? Ṣé ìwáàsí tó ń ṣe? Ẹ̀yin mọ oníṣẹ̀ṣe náà ṣe wáàsí náà wípé ṣẹ̀ṣe lọ́nà káwọn èèyàn má tẹ̀lé lẹ́sìn míì. Bàbá Muyideen náà sì ṣe wáàsí, wọ́n ṣe wáàsí wípé ìsìláàmù lọ́nà, kò lẹ́sẹ̀ bí àwa kírísítẹ́nì náà ń ṣe wáàsí wípé kírísítẹ́nì lọ́nà òtítọ́ àti ìyè. Bí ìrò bóyá kó lẹ́sẹ̀ nù. Ẹ wá wo bẹ ṣe wá jẹ́ kó máa label Sunday Ìgbòho mọ́ yín. Wọ́n wá láwọn ọmọ àlè tí wọ́n yapa kúrò nínú Yorùbá Nation. Ẹ sì bẹ̀rù Ọlọ́run, ẹ sì bẹ̀rù ànábì, kẹ́ bẹ̀rù òjíṣẹ́ ńlá. Àwọn wo ló ṣe Yorùbá Nation tí wọ́n yapa, tí wọ́n wá lọ́jọ́ yìí oníṣẹ̀ṣe, tí wọ́n wá ń bú ẹ̀yin mùsùlùmí? Àwọn wo ni wọ́n ti torí owó sọnù? Ẹ tọrọ sẹ́gà fúlùláì, ẹ fi Sunday sílẹ̀. Ẹ má má ṣe orúkọ Sunday Ìgbòho, ẹ má má ṣe ẹ̀mọ́ orúkọ ọ̀rọ̀ tó wà lẹ̀. Ẹ má má ṣe Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, ẹ má má ṣe ẹ mọ́rọ̀ tó wà lẹ̀. Ẹ̀dùn ọkàn ló jẹ́ fọlọ́yè Májàsọ́lá wípé bàbá Muyideen Àjàní Bello jáde láyé, nítorí bàbá ni wọ́n jẹ́ fún Sunday ọmọ Adéyẹmọ. Nígbà tí ojú ń pọ́n everybody, bàbá Muyideen Àjàní Bello wọ́n bá wa rà ń bẹ́ẹ̀. Bàbá yẹn gbéra láti yànríyànrí Ìbàdàn lọ sí ìlú Benin Republic lọ wo Sunday ọmọ Adéyẹmọ. Ọba mélòó nílẹ̀ káàárọ̀ òjíire ló lọ? Governor mélòó ló lọ? Senator mélòó ló lọ ní ilẹ̀ Yorùbá tí wọ́n lọ wo Sunday? Senator mélòó ló lọ? Governor mélòó ló lọ? Ọba mélòó ló lọ? Yàtọ̀ sí ọba orílẹ̀ kéńtà àtàwọn ọba kọ̀ọ̀kan, gbogbo ọba tó lọ kí Sunday ọmọ Adéyẹmọ, gbogbo èyí tí bàbá yẹn lò nílùú Benin, mi ò bọ́ pọ́ ọba márùn, mi ò bó pé márùn. Gbogbo èyí tẹ pé ayé ní tọputọpọ ọba ọmọ Adéyẹmọ ò rí yìí, wọn ò rí wọn. Gbogbo èyí oníṣẹ̀ṣe, ẹ fi bàbá Muyideen lọ́rùn sílẹ̀, ẹ jẹ́ kí bàbá yẹn sùn rè. Ojú òní tiwa, ikú òní pa wá, ìṣẹ̀ṣe á gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ilẹ̀ Yorùbá gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ànábì á gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Jésù Kristi á gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má jà jìjà ẹ̀sìn, ìjà ẹ̀sìn tá jàjàjàjàjàjà téèyàn tún fi jáde láyé. Tẹ̀tún wá múra ti òkú ẹ̀, tẹ̀tún wá ṣépè fún òkú ọ̀run. Mi ò gbọ́ irú eléyìí rí. Kéèyàn dẹ̀ bọ́tá, ìwọ tó ò tí mọ̀ ọ̀la, tó ò tí mọ̀ orúkú tó máa pa ẹ́, tó ò tí mọ̀ ibi tí orí ń bẹ́sẹ̀ rè, ò tí mọ̀ ibi tó máa end up ayé ẹ sí. Ìdíláwí kò sẹ́ni tó mọ̀ ọ̀la. Ìwọ tó ò dẹ̀ tí kú, ò tí mọ̀ orúkú tó máa pa ẹ́. Ìwọ tó ò tí kú, ò tí mọ̀ orúkú tó máa pa ẹ́. So ẹ jẹ́ ká sinmi ẹ̀dọ̀, ká ṣe jẹ́jẹ́, ilẹ̀ ń yọ̀. Ẹ jẹ́ àṣe jẹ́jẹ́. Olódùmarè ò ní fi wá sílẹ̀, àníwọ̀ ẹnikẹ́ni tì nínú wa. Àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Thank you for joining me. Thank you for watching my show. Almighty God will continue to reward you, bless you. Kọjá bẹ́ẹ̀ ṣe lérò, ìbùkún lọ́tún lọ́sì. Ẹ wá ra aṣọ ready to wear lóríṣiríṣi, fine fine design. Mo láwọn aṣọ tó stone dáadáa, mo láwọn aṣọ tó jẹ́ pé ẹ ṣòkòtò àtẹ̀wù ni, mo ní kaftan, mo ní búbù, mo ní Senegal, mo láwọn Senegal, mo dẹ̀ ní àwọn ṣòkòtò àti top. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ẹ patronize Baby of Yorùbá Nation. Ojú òní tì yìí. Ẹ ṣeun gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Yorùbá Nation, no going back. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ má dẹ̀ gbàgbé gbogbo àwọn product tá a ta. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra body cream, body soap, ẹ máa pọ̀ wá sí orí ètò Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ̀yin tẹ́ bá ní one or two things àbí tẹ́ bá fẹ́ ra aṣọ, any country ni mò ń deliver sí. WhatsApp number mi lẹ́wọ̀n lójú screen yẹn, pè mí lórí WhatsApp number, màá ṣe kí ni, màá gbé call yín, màá ṣe video call pẹ̀lú yín, màá fọ́ àwọn fine fine aṣọ, màá fi wọ́n wọ̀nyí. Ẹ ṣeun gan, mo dúpẹ́ o. Bákan náà dẹ̀ ní product iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe kí ni, tẹ́ fẹ́ dóbò dáadáa, tẹ́ fẹ́ gbádùn ìyàwó yín, àbẹ́yìn mummy tẹ́ mọ̀ pé yes, ẹ fẹ́ jẹ cucumber dáadáa, ẹ pè mí kí fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal, kẹ́ order fún àgọ́mọ tètè yín. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lo oògùn jẹ̀díjẹ̀dí tó wà pa, ẹ pè mí, ojú òní tiwa. Ẹ fẹ́ lo oògùn flat tummy àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nǹkan ọmọkùnrin yín ó kéré jọjọ́ orí lọ, ẹ̀yin náà ẹ mọ̀ bọ̀ wá, ẹ pè mí kí fún yín phone number wọn. Solution ti dé, kò séwu, kò sí bẹ̀rù. Tí bá sọ fún yín pé solution ti dé, solution ti dé nìyẹn. Ẹ trust me, kẹ́ gbà bẹ́ẹ̀. Ẹ ṣeun gan, ire o.